Ọlọ́pàá tẹ èèyàn mẹ́ta pa làwọn aráàlú bá bínú lu méjì pa nínú wọn. Lọ́jọ́ Etí Fúrádìe ọjọ́ 1 oṣù kẹta ọdún 2024 yìí làwọn èèyàn àgbègbè Ìpèsì nípìnlẹ̀ Edo lu àwọn ọlọ́pàá méjì kan, Inspẹkitọ Abubakar Faku àti Sájẹ́ǹtì Elisha John pa. Ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n ni pé wọ́n fi mọ́tò pa ọlọ́kadà kan, obìnrin èrò kan àti akẹ́kọ̀ọ́ kan. Aláròye gbọ́ pé lásìkò tí ọlọ́kadà tó ń gbé àwọn méjì sẹ́yìn ń lọ jẹ́jẹ́ rẹ̀ ní mọ́tò àwọn ọlọ́pàá mẹ́rin kan tí wọ́n ń kọ́wọ̀ọ́rìn pẹ̀lú ọmọlẹ́gbìmọ̀ asòfin ìpínlẹ̀ Edo tẹ́lẹ̀ Emmanuel Agbájé lọ kọlù wọ́n lórí ọ̀kadà táwọn mẹ́tẹ̀ẹ̀ta sì kú lójú ẹsẹ̀. Eléyìí ló bí àwọn ọ̀dọ́ tíṣẹ̀lẹ̀ náà ṣojú wọn nínú. Wọ́n ṣínà ìyà fún àwọn ọlọ́pàá tó ṣiṣẹ́ náà, wọ́n sì lù wọ́n bíi kíkú bíi yíyè títí tí ẹ̀mí fi bọ́ lára wọn. Nígbà tó ń sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ náà, ọlọ́pàá kan tó ní káwọn oníròyìn má dárúkọ òun sọ pé ọkọ̀ Toyota Hilux kan tó kó àwọn ọlọ́pàá mẹ́rin, Inspẹkitọ Brownson Brown, Inspẹkitọ Abubakar Fakuk, Sergeant Taye Ojiefo àti Sergeant Elisha John tí wọ́n ń kọ́wọ̀ọ́rìn pẹ̀lú aṣòfin tẹ́lẹ̀ ọ̀hún ló lọ́ọ́ kọlu ọlọ́kadà tó gbé ìyá àtọmọ tí àwọn mẹ́tẹ̀ẹ̀ta sì kú lójú ẹsẹ̀. Ó ní èyí ló bí àwọn ọ̀dọ́ nínú tí wọ́n sì lu Inspector Abubakar Fakuk àti Sergeant Elisha John tọ́wọ́ tẹ̀ pa, nígbà táwọn ọlọ́pàá méjì ṣì wà nílé ìwòsàn níbi tí wọ́n ti ń gba ìtọ́jú báyìí. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Edo SP Chidi Nwabuzor ti fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ lọ́jọ́ Àìkú Sunday ọjọ́ kẹta oṣù kẹta ọdún 2024 yìí. Ó ní òun yóò máa fún àwọn oníròyìn lẹ́kùn-ún-rẹ́rẹ́ ààbọ̀ ìwádìí nígbà táwọn bá parí ẹ̀. Ibrahim Alágúnmu ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.